Nígbà tí mo ṣubú, wọn ní sótàn àbókù, àbókù, àbókù. Arakọ ló sanwó, òjò lókù, òjò lókù, òjò lókù. Mo ti fún rúgbìn kíkórè lókù, kórè lókù, kórè lókù. Mo ti sunkún rí, ayọ̀ lókù.
Àní ilé ayé yìí, ó ń yí ni. This world is evolving. Ayé ò dúró dẹnìkan. Láyé ìgbà kan, bí èèyàn bá jókòó ńlé jù, wọ́n á sọ wípé ó lọ bí iṣẹ́ ni ẹ ó da, ẹ bá wa kó kọ́kọ́rọ́ fún ìyá Ibrahim, táwọn ọmọ bá dé, ẹ bá wa fún wọn lówó oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ayé ìsìn, ẹnìkan ò tiẹ̀ lọ bí iṣẹ́ mọ́. Láyé tá a wà yìí, táwọn èèyàn ti ń gbélé pawó, àbẹ́ẹ̀ rí i pé ibi iṣẹ́ gan gbà míì kò dandan kéèyàn ó débẹ̀. Láyé ayélujára, láyé íńtánẹ́ẹ̀tì, àìmọye ẹni tó ń ṣiṣẹ́ ní báǹkì tí ò di dandan pé kó lọ sí jìnnàjìnnà kan mọ́. Ayé ń yípo, à ń tọ́ ọ́. Pandemic ló ń jẹ́ bẹ́ẹ̀, COVID-19. Òun ló jẹ́ kí gbogbo wa ó tún èrò wa pa. Kò di dandan ká wọ ọkọ̀, ká gba ọ̀nà ibì kan lọ ká tó ṣiṣẹ́ fún gbogbo ará ayé jẹ. A lè wà lójú kan nínú yàrá wa, ó lè jẹ́ laptop tàbí fóònù kékeré, ká máa fi gbogbo ẹ̀ ránṣẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ ó sì ṣe. Àní ṣé wọn náà ń múra lẹ̀? Ṣé òun múra lẹ̀? Ṣé o ti múra? Jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíná. Àìmọye èèyàn tó ń dá ọjọ́ látọdún tó lọ 2019, tó ní tó bá di February 2020 tàbí tó bá di inú oṣù kẹta àbóṣù kẹrin àbóṣù karùn-ún, òun á ṣe nǹkan báyìí, òun á gbà báyìí, òun á rìn báyìí. Ṣùgbọ́n ó ń tanra ẹ̀ ní, ó kàn dájọ́ lé Ọlọ́run lọ́wọ́ ni.
Àbókù, àbókù, arakọ ló sanwó, òjò lókù, òjò lókù, òjò lókù. Mo ti fún rúgbìn kíkórè lókù, kórè lókù, kórè lókù. Mo ti sunkún rí, ayọ̀ lókù, ayọ̀ lókù, ayọ̀ lókù. Ẹlẹ́bí I don blow, ẹlẹ́gàn lókù, ẹlẹ́gàn lókù, ẹlẹ́gàn lókù. Iṣẹ́ Ọlọ́run ni ayé ẹ má tu, ẹ má tu.
Kan ńlá ohun tó káwọ́ gbogbo wa lolúwa ọba dẹ sí wa. Coronavirus ló wọ̀lú wà, kò wá wọ̀lú nìkan, ó wá visit gbogbo àgbáyé ni. Ọjọ́ tó o dá lóṣù 6, 7, 8 sẹ́yìn, ṣé o rí i pé o kàn dájọ́ lé Ọlọ́run lọ́wọ́ ni? Nítorí pé jẹ́ bẹ́ẹ̀ tọlọ́run ọba ni. Àìmọye oní party, party ọ̀hún ò ṣe mọ́, ó tún dìgbà míì tá a mọ̀ gbà. Àìmọye ẹni tó sọ wípé ìyòwò báyìí lòun fẹ́ fowó ńlá bẹ̀rẹ̀, ó ń ṣeré ipá ni. Àbí láyé ká ṣí ṣọ́ọ̀bù lénìí, ká má wá lọ́la, ó tún dọ̀túnla, tá à ń ṣe rotation, à ń ṣe shift láti ṣí ṣọ́ọ̀bù níbi iṣẹ́ ajé wa. Ṣé ẹ rí wípé Ọlọ́run ọba ti dá wa sáyé, ohun tá a fẹ́ dà láàtí ìmọ̀? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ká máa wá gbìyànjú, ká tún ní i lọ́kàn wípé àní COVID-19 yìí, báwo láyé wa ṣe fẹ́ rí lẹ́yìn ẹ̀? Òun náà ń pè ní post pandemic, lẹ́yìn pandemic, bí ó ṣe máa lọ, báwo ló ṣe fẹ́ lọ. Professor Fatima Abdulkareem tí wọ́n wà ní College of Medicine, University of Lagos, ní anatomic and molecular kìnnì kan department, ẹ má bínú, ní àwọn science kìnnì yẹn ó máa ń gùn fẹ́mi, ṣùgbọ́n àwọn èèyàn ti mọ̀ tí mo sọ. Professor Fatima Abdulkareem ti sọ fún mi pé coronavirus tẹ́ ń wò yìí, àjọ wà dọdún tó ń bọ̀ ní o, 2021. Ṣùgbọ́n ohun tó jà jù ní wípé báwo la ṣe fẹ́ máa ṣe ilé ayé wa.
Ayọ̀ lókù, ayọ̀ lókù, ayọ̀ lókù. Ẹlẹ́bí I don blow, ẹlẹ́gàn lókù, ẹlẹ́gàn lókù, ẹlẹ́gàn lókù. Iṣẹ́ Ọlọ́run ni ayé ẹ má tu, ẹ má tu, ẹ má tu. Dangote ti lówó, èmi ló kàn, èmi ló kàn. Plenty plenty money tí kò ní tán, tí kò ní tán, tí kò ní tán. Já ìtànà tó ń tàn, Ọ̀tẹ́dọ̀lá ti lọ́lá, èmi ló kàn. Ìràwọ̀ mi tó ń tàn, iná mi kò ṣe fọwọ́ kàn. Ó lọ, bless me, bless me, bless me, bless my way. Màmá mi ń bẹ lábúlé, bàbá mi ti tó wálé. Ọṣẹ́ tí gbà ń ṣọpẹ́ ìbáṣà gbọ́n bẹ́ẹ̀ kóruwé. Sẹ́ni bẹ́ẹ̀gì lójú.
Àní gbogbo bá a ṣe máa máa ṣayé wa lọ lẹ́yìn pandemic yìí. Àkọ́kọ́ náà, kò sí àyè à ń jẹ ẹ̀bà àjẹkú mọ́. Ẹ fún mi lẹ́bàá 500, irọ́, jẹ́ oní 200, gba ẹran sí bí oní ₦100, ra omi kékeré, kó o wá ra fruit tó pọ̀ jaburata. Má gba omi ọbẹ̀ lásán, jẹ́ kó jẹ́ ẹ̀fọ́, ewédú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ayé tuntun la wà yìí láyé pandemic. Àní káwa náà tó bá ti ń sún báyìí, káwa náà tẹ̀lé ni o. Kò séwu, a máa là á já. Coronavirus ò kì í ṣekú, kò ní kàn wá, kò ní kàn yín, ṣùgbọ́n àwọn tó kàn kọ́ ló ń dákun kó fún wọn ní àlàáfíà ara. Ẹ Ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa. Kò ń ṣe pé mo fẹ́ kán lè ṣe foundation kan nìkan kọ́, kì í ṣe wípé mo fẹ́ change part ọkọ̀ yìí àbí kí n ra tuntun nìkan kọ́ o. Ẹ̀mí wa, ẹ jẹ́ ká tún un ṣe. Ṣé ẹ mọ̀ wípé immunity, àwọn dìgbòlùjà ara, àwọn kéékèèké yẹn tó máa ń dìgbòlùjà lára wa, òun ni ó máa ń bá coronavirus jà. Ohun tó sì lè jẹ́ káwọn lágbára sí kí wọ́n yó kanga ni wípé ká jẹ fruit, ká jẹ èso, ká jẹ ewébẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé oúnjẹ jẹ́ ń yó kí n ṣáà lè yó, ẹ fún mi ní búrẹ́dì 200, ẹ fún mi lẹ́wà wàsó, má ṣe bẹ́ẹ̀ o. Jẹ́ káwà yẹn náà ó ₦200, ra dòdò sí abẹ́ran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé ayé tá a wà ní o, kí immunity ara wa kó bá a lè tún pọ̀ sí i. Èyí tó yẹ ká tún dì mú òun ni exercise ní gbogbo ìgbà. Má gun ọ̀kadà àgùndé yàrá mọ́. Tọ́kadà bá ti gbé ẹ̀yẹn motorcycle, níbo níbo ni wọ́n ń pè nílùú òkè, tó bá ti gbé ẹ dé bus stop, ìwọ náà fẹsẹ̀ rìn yókùn. Bó o ṣe ń rìn, wàá làágùn, gbogbo iṣan ajá, gbogbo àwọn oògùn ara á tọ gbogbo ẹ̀ lọ. Tí gbogbo ẹ̀ bá ti ń já bẹ́ẹ̀ yẹn, ọkàn á máa gbé sókè gbé sókè, ó ń pump ni wọ́n ń pè é. Wọ́n náà ń ṣe exercise nìyẹn. Brisk walk làwọn olóyìnbó ń pè, tàbí àwọn health officials. Brisk walk, máa rìn díẹ̀díẹ̀. Ẹ ọ̀kadà tó o bá gbé mi dé iwájú number 4, ó ní gba kọ́bọ̀, má ṣe bẹ́ẹ̀, ìwọ náà rìn. Tó o bá dé títì níbi tí wọ́n ti ń sọdá, má sọdá ń sàlẹ̀, gun bíríìjì. Bíríìjì tó ń gùn yẹn, ọkàn á tún pump díẹ̀ sí i, immunity ààrẹ á tún gba okun sí i. Bá a ṣe máa ṣayé wa lọ fúngbà díẹ̀ nìyẹn o. Kọ́lẹ́rà wa, kọ́lẹ́rà ò mà tí ì tán dè ní, ṣùgbọ́n à ń mọ ọgbọ́n wa ní kí la wá fi ṣẹ́gun kọ́lẹ́rà. Ṣèbí kí ló máa ń pè ẹ hydro kinní kan tá à ń ṣe, omi iyọ̀, ẹ wo bí ti gbàgbé ẹ̀ tó fi ta fi ń rehydrate ara wa, tí wọ́n á fomi àti iyọ̀ lásán ló káwọ́ kọ́lẹ́rà. Ó ṣeé ṣe kó jẹ́ nǹkan kan kékeré báyìí náà la fi kojú coronavirus. Ẹ jẹ́ ká gbé ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé eré. Ṣọ́ra, má bá wọn lọ sìnkú kan jàbírátá, má lọ party elérò, nítorí pé ẹ̀mí gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yìí, ogun jẹ̀mí èèyàn lọ o. Bí èèyàn bá sì kú, ayé ó kọrin arò, kódà wọn ó jẹun lẹ́yìn wákàtí 2 àbí 3. Ó dijọ́ mi ọjọ́ rẹ̀. Wálé Ọmọ́tọ́lá lèmi ń jẹ́ Àlàbí ọmọ àmìlògbò nínú ìyá ìlóló àṣìyàn bí ni mí adákẹ́sí nínú bàbá. Orin eléyìí tẹ̀ ń gbọ́ lábẹ́lẹ̀ látẹ̀ẹ̀kan tí mo tún ń gbé sókè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun ni Ayọ̀ Lókun ti Ọlí Ọláyínká Àtàndá, ọmọ Ifá ń kálelúyà ni. Ọlí bíi èkìrán àgùnbẹ́ onílẹ̀ obì. Ayọ̀ Lókùn fẹ́mi náà, ìwọ ńkọ́? Ó dijọ́ mi ọjọ́ rẹ̀.
Ló sanwó òjò lókun, òjò lókun, òjò lókun. Mo ti fúnrúgbìn kíkórè lókun, kórè lókun, kórè lókun. Mo ti sunkún rí, ayọ̀ lókun, ayọ̀ lókun, ayọ̀ lókun. Alibi I don blow, ẹlẹ́gàn lókun, ẹlẹ́gàn lókun, ẹlẹ́gàn lókun. Iṣẹ́ Ọlọ́run ni ayé ẹ máa tu, ẹ máa tu, ẹ máa tu. Back in the days táwọn pásítọ̀ táwọn fẹ́lì, màmá ló sọ fún mi pọ́nmọ́ tí ó kú òfẹ́lì. Let your dream be your strength o my boy. Focus on your dream and never let it die. Tó bá rò lówó tó ń wa Bugatti, tó bá sọ sórí ọmọ mi wá ṣe sọ́rí. Oh, na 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 na. Mi do mi mi re mi mama bínú orí. If you see my glory, ask for my story. Challenges are my breakfast, I eat them daily. The harder the battle, the sweeter the victory. The sweeter the victory. Only be I'm blessed o. Thank you Lord, I'm blessed o. Orí ti ṣègbè fún mi o. Nígbà tí mo ṣubú wọn ní sótàn àbókù, àbókù, àbókù. Arakọ ló sanwó òjò lókù, òjò lókù, òjò lókù. Mo ti fúnrúgbìn kíkórè lókù.